Bá wa bọ̀ lórí ètò ìròyìn tọ̀tẹ̀ yìí, ọ̀rọ̀ tọ̀tẹ̀ yìí, leaked audio, àṣírí audio kan tó jáde ní eléyìí tó jẹ́ pé ó lágbára. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọ ààhin pé kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́. Òun náà ni ọ̀rọ̀ kan tí wọ́n ló ṣẹlẹ̀ láàrin Peter Obi àti Bishop Oyedepo. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé rọ́ ni, eré ni, àwàdà ni, eré ni, àwàdà ni. Ṣé rí gbogbo èyí tẹ́ bá ti wọlé sórí ilẹ̀, má gbàgbé pé òfin tá a ní lórí ètò yìí, shares tá a ní lórí ètò lé ní 300 ni. Kẹ́ ẹ lè mọ̀ pé bí tá à ń lọ ó sì jìnnà. Gbogbo ìwọ tó bá ti wọlé, ẹ share program yìí sínú gbogbo àwọn groups tẹ́ bá wà. Ẹ share ẹ̀ fún àwọn èèyàn lórí Messenger, ẹ share ẹ̀ fún àwọn èèyàn lórí WhatsApp contact wọn, torí pé tí n bá ti kàròyìn tán, mo máa wá lọ wo how many shares láti ní lórí ètò. 300 shares là ń lọ lẹ́nìí o. Téèyàn kan bá share 200 times, téèyàn kan bá share 20 times, téèyàn kan share 50 times, tẹ́lómi share 20 times, 300 shares ò ní pẹ́ pé o. Ẹ máa share ẹ̀ fáwọn èèyàn lórí WhatsApp contact wọn, ẹ máa share ẹ̀ fún àwọn èèyàn lórí Messenger, lórí àwọn gbogbo àwọn groups tẹ́ bá wà, ẹ máa share ẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ sáré ka ìròyìn. Lẹ́yìn ìròyìn, mo máa wá sí ojú òpó lẹ̀ lórí audio kan tí wọ́n ló leak out, leak audio, àṣírí audio kan tí àwọn èèyàn ń gbé kiri lórí ìlà, níbi tí wọ́n ti ní Peter Obi ó ń sọ ọ̀rọ̀ àṣírí kan pẹ̀lú Bishop Oyedepo. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, òun náà la máa wá kà sí yín létí láìpẹ́ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn bó ṣe ṣẹlẹ̀, òun la máa kọ́kọ́ kà sí yín létí kó tó di pa máa wá ka gbogbo àwọn nǹkan tó bá ṣẹ́kù. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹ má gbàgbé o, tí n bá ti kàròyìn tán, tí n bá ti sọ̀kalẹ̀, a máa wá lọ wò how many shares láti ní. 300 shares la gbọ́dọ̀ ní lénìí kó tó di pa máa ṣojú òpó lẹ̀. Tí ò bá pé, àní ṣojú òpó tó rà fẹ́ fún ẹ̀bùn síta rẹpẹtẹ ńrọ̀lẹ́ yìí. Wọ́n ní ẹ wá wo nǹkan tí Bishop Oyedepo sọ lẹ́yìn tí ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú Peter Obi tí àṣírí náà lu síta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rèé. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ tó ń tẹ̀ wá lọ́wọ́ fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìfọ̀rọ̀wérọ̀ láàrin Peter Obi àti àlùfáà ìjọ, ìyẹn àlùfáà David Oyedepo, wọ́n ní ó lu síta. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ tó lu síta yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń sọ pé fake ni, wọ́n ní kò ń ṣe fake o, wípé ohun tó ṣẹlẹ̀ gangan òun náà lẹ́gbọ́ yẹn. Ìròyìn ọ̀hún ló sọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ tẹ́ ẹ rí tó lu síta láàrin Peter Obi àti Bishop Oyedepo, wọ́n ní kì í ṣayédèrú o, confam ni. Agbẹnusọ ikọ̀ ìpolongo Peter Obi nínú ẹgbẹ́ òṣèlú Labour, Kenneth Okonkwo, òun ló fi ìdí ìròyìn náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan lójú òpó Twitter rẹ̀ lọ́jọ́ àìkú Sunday. Nínú ìfọ̀rọ̀wérọ̀ náà ni Peter Obi ti ń pe Oyedepo ní dádì, tó sì ń bẹ̀ ẹ́ wípé kó bá òun bá àwọn ọmọ ìjọ rẹ̀ àtàwọn èèyàn kan nípínlẹ̀ Kwara sọ̀rọ̀ wípé kí wọ́n lè dìbò fún òun. Ẹ túbọ̀ máa ṣí àì gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà. Ìròyìn ní alẹ́ ọjọ́ tó ṣáájú ìdìbò ààrẹ, òun ni Peter Obi pe àlùfáà ọ̀hún tó sì ń bẹ̀ fún ìrànlọ́wọ́ kó lè wọlé ìbò. Ìṣẹ̀lẹ̀ yìí ló ń wáyé lẹ́yìn ètò ìdìbò ààrẹ Nàìjíríà, èyí tí inú àwọn ọmọ Nàìjíríà kan kò dùn sí, pàápàá àwọn alátìlẹ́yìn Obi àti Tàtíkù. Peter Obi fúnra ẹ̀ àti Àtíkù Abubakar, wọ́n ní wọ́n ti gbalé ẹjọ́ lọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Àmọ́ ṣá o, àwọn ọmọ Nàìjíríà kan náà wọ́n tún ti ń bu ẹnu àtẹ́ lu Obi lórí ẹ̀sùn pé ó ń lo ọ̀rọ̀ ẹ̀sìn láti fi polongo ìbò, tó sì ń lọ sí àwọn ilé ìjọsìn fún ìtẹ́wọ́gbà. Oyèdépò fèsì nínú ìwàásù. Wọ́n ní àlùfáà David Oyedepo, wọ́n ló ti sọ̀rọ̀ sókè lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ìfọ̀rọ̀wérọ̀ náà pẹ̀lú Peter Obi tí àṣírí náà lu jáde lórí ayélujára. Nínú ìwàásù rẹ̀ tó ṣe ní àárọ̀ ọjọ́ Àìkú Sunday nínú ìjọ rẹ̀ tó wà nílùú Ọ̀tà, Oyèdépò ní òun kì í sọ ohun tí àwọn èèyàn ń fẹ́ láti gbọ́ o, bí kò ṣe èyí tí Ọlọ́run bá fi sí òun lẹ́nu. Ó ní ìdí rèé tí àwọn kan ṣe ń bínú sí mi. Kò sí ẹni tó tì í sọ fún mi ohun tó yẹ kí n sọ nílé ayé yìí àyàfi eléyìí tọ́lọ́run bá sọ. Mi ò tí ì ṣe ìpolongo ìbò fún ẹnikẹ́ni rí tàbí kí n gba ẹnu olóṣèlú kankan sọ̀rọ̀ rí.
Mi ò sì ní í ṣe bẹ́ẹ̀ láéláé. Ó parí ọ̀rọ̀ rẹ̀ náà wípé kò sí ẹgbẹ́ òṣèlú kankan ní Nàìjíríà yìí tí kò ti wá sọ́dọ̀ òun fún àdúrà tàbí ìmọ̀ràn rí. Tèmi ni kí n gbàdúrà fún wọn, kí n sì gbà wọ́n nímọ̀ràn. Àwọn nìkan ni wọ́n ní kí wọ́n gbọ́, ọ̀dọ̀ wọn ló kù sí. Kán tẹ̀lé ìmọ̀ràn mi, ó kù sí wọn lọ́wọ́. Ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí Bishop Oyedepo fi ta. Mo sọ fún yín pé 300 shares òun la nídìí lénìí. Bí mo ṣe ń kàròyìn, ẹ máa share sínú gbogbo àwọn groups tẹ́ bá wà. Ẹ máa share fáwọn ẹ̀ lórí WhatsApp contact, ẹ máa share fún wọn lórí Messenger, ẹ máa share, ẹ keep on láti máa share ẹ lọ. Tí n bá ti kàròyìn tán, á wà sí ojú òpó lẹ̀. Ẹ share, 300 shares ní o. Ẹ̀yin náà máa kà á fúnra yín. A ó gùn lé ìyanṣẹ́lódì, a ó gùn lé ìyanṣẹ́lódì àti ìfẹ̀hónúhàn tí Tinubu bá gba ipò ààrẹ, àyàfi kinní kan, àyàfi kinní kan. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ló sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó tún jáde. Wọ́n ní ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress àti TUC, wọ́n ní àwọn ti ṣetán láti wọ ṣòkòtò kan náà pẹ̀lú ìjọba tuntun tó bá mú ìlérí rẹ̀ ṣẹ láti yọ owó orí ìrànlọ́wọ́ epo kúrò. Ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì ni wọ́n ti ní tí ìjọba Bọ́lá Tinubu bá kọ̀ láti ṣe àtúnṣe tó yẹ sí àwọn ibùdó ìfọpo tí ìjọba àti àwọn ibùdó ìfọpo alábọ́dé àti taládàáni, tí ìjọba Bọ́lá Tinubu tó bá sì kọ̀ láti ṣe èyí tí àwọn òṣìṣẹ́ yóò gùn lé, ìwọ́de jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀. Ààrẹ Muhammadu Buhari, wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, Ààrẹ Muhammadu Buhari ti kéde ṣáájú wípé òun yóò yọ owó ìgúnpá orí epo kí ó tó lo sáà rẹ̀ tán gẹ́gẹ́ bí ààrẹ. Mínísítà fún ètò ìṣúná Nàìjíríà Zainab Ahmed, ó ní ètò ìdìbò ọdún yìí àti ìlànà ìkànìyàn orílẹ̀-èdè Nàìjíríà òun ló fa yíyọ owó ìgúnpá orí epo tí ó ṣe dúró ná. Mínísítà fún àwọn òṣìṣẹ́ Chris Ngige, nínú ìfọ̀rọ̀wérọ̀ tiẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ó ti ní ìjọba ààrẹ Muhammadu Buhari yóò gbé ìlànà tí a tẹ̀lé láti yọ owó ìgúnpá orí epo fún ìjọba tuntun Bọ́lá Tinubu tó ń bọ̀. Hakeem Ambali, ààrẹ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ tó tún jẹ́ akápò ẹgbẹ́ òṣìṣẹ́ ni, ó ní àwọn òṣìṣẹ́ kò fọwọ́ sí ìlànà yìí o. Ambali sọ pé àwa òṣìṣẹ́ kò fọwọ́ sí yíyọ ìgúnpá owó epo títí tí ìjọba yóò fi ṣe àtúnṣe tó yẹ sí àwọn ibùdó ìfọpo, kí wọ́n sì mú ìlànà tuntun bá àwọn iléeṣẹ́ ìfọpo aládàáni náà. Adarí òṣìṣẹ́ ní ó ṣe ní láàánú wípé nínú gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ní epo rọ̀bì, orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni kò ní èròjà láti fọ epo fúnra ẹ̀. Ẹ jẹ́ kí ìjọba kó fún àwọn oníṣòwò aládàáni ní àṣẹ láti máa fọ epo fún lílò lábẹ́lé. Titus Amba, adarí àwọn olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní gbogbo ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀‐èdè yìí bá gbé ni àwọn fọwọ́ sí o. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ TUC, Tommy Etim, ó ní owó ìgúnpá orí epo tí ìjọba ń pariwo jẹ́ irọ́ nítorí ojoojúmọ́ ni owó epo yàtọ̀ sí. Ìgúnpá wo wá ni ìjọba ń parọ́ mọ́? A ti kọjá ìgbà tí ìjọba lè máa fi ìgúnpá orí epo halẹ̀ mọ́ wa. Ìmọ̀ràn wa fún ìjọba ni wípé kí wọ́n má parọ́ fún wa mọ́, kí wọ́n wá ojútùú sí ọ̀rọ̀ àwọn ilé ìfọpo ìjọba, kí wọ́n sì ṣiṣẹ́ lórí ẹ̀. Owó tí wọ́n ní àwọn san gẹ́gẹ́ bí owó ìrànwọ́ orí epo, kí wọ́n fi tún àwọn iléeṣẹ́ ìfọpo wa ṣe, kí wọ́n sì ṣe àtúnṣe owó oṣù àwọn òṣìṣẹ́. Ẹ túbọ̀ máa ṣí àì gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ wà lórí ìlà. Ẹ má gbàgbé, lẹ́yìn tá a bá ti kàròyìn tán, a máa ṣí ojú òpó lẹ̀ ní o. 300 shares, ẹ máa check ẹ̀ kẹ́ ẹ sì máa share ẹ̀. Àwọn ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí Portable yóò kojú nílé ẹjọ́ rèé. Iléeṣẹ́ ọlọ́pàá àwọn náà fi ìròyìn náà síta. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi ọ̀rọ̀ kan síta lórí irú ẹ̀ṣẹ̀ tí gbajúgbajà olórin nì tí ẹnu kì í sìn lórí rẹ̀, Habib Òkìkíọlá, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Portable ṣẹ̀. Iléeṣẹ́ náà ti fi àrídájú hàn ní ọjọ́ Àbámẹ́ta pé Portable yóò fojú ba ilé ẹjọ́ o fún ẹ̀sùn mẹ́fà látàrí bí wọ́n ṣe fi páńpẹ́ ọba mú pé láìpẹ́ yìí àwọn ìwà kan bẹ tó wù. Èyí ló wáyé lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ fídíò gba orí ayélujára kan Ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá, èyí tí olórin náà ti ń gbéná wojú àwọn ọlọ́pàá nílé ìgbafẹ́ rẹ̀ kan tó wà nípìnlẹ̀ Ògùn. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Múyìwá Adéjọbí ó ti wá fi onírúurú ọ̀rọ̀ síta lójú òpó Twitter rẹ̀ láti ṣàlàyé irú ẹ̀sùn tí Portable yóò kojú. Orí Twitter rẹ̀ ló fi sí. Adéjọbí jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí àwọn ń fèsì fún èèyàn kan lórí Twitter tó ní iléeṣẹ́ ọlọ́pàá, ó ní wọ́n kọ̀ láti fi páńpẹ́ òfin gbé MC Olúọmọ lórí ọ̀rọ̀ kan tó sọ fún àwọn ẹ̀yà kan. Ó ní ṣùgbọ́n wọ́n wá fẹ́ mú Portable. Ó fèsì wípé ó dá mi lójú pé ẹ̀rí bí mo ṣe yanjú ọ̀rọ̀ ti MC ó wà níbẹ̀ gedegbe, nítorí pé MC ò ṣẹ̀ sí ọ̀rọ̀ títí ẹ̀. Àmọ́ ní ti Portable, ẹ̀sùn tó lé ní 6 ni yóò jẹ́jọ́ lórí. Yàtọ̀ fún pé kò jẹ́ kí àwọn ọlọ́pàá tó wá kan fi òfin gbé, ó tún ṣe ọlọ́pàá kan léṣe. Díẹ̀ rèé lára àwọn ẹ̀sùn tí wọ́n kà sí Portable lẹ́sẹ̀. Yóò fojú ba ilé ẹjọ́ lórí ẹ̀sùn pé ó lu ọkùnrin kan ní agbègbè Ọ̀tà, tí ẹni náà sì fi ẹ̀sùn kàn lọ́dọ̀ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn ni àwọn èèyàn tó ti fi kàn án nípa ṣíṣe ìkọlù sí wọn, nítorí náà a ó fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Adéjọbí sọ pé kò sí ojúṣàájú lábẹ́ òfin o, nítorí náà ẹ jẹ́ kó fojú ba ilé ẹjọ́ kí a sì gba àwọn adájọ́ láàyè láti gbọ́ àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Kò kọjá òfin rárá. Ẹ̀wẹ̀, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ti fi àrídájú hàn wípé páńpẹ́ òfin ni wọ́n fi mú Portable ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tó kọjá, tí wọ́n sì ní wọ́n gbé ìgbésẹ̀ náà lẹ́yìn tí wọ́n fún ní gbèdéke oníwákàtí 72 láti bọ̀wọ̀ fún wípé ọlọ́pàá ń pè ó kó sì yọjú sáwọn. Portable pariwo sọ̀rọ̀ nígbà tí ọwọ́ wọn tẹ̀ ẹ́. Ó ní ẹ gbà mí, mi ò mọ̀ pé ọlọ́pàá ni àwọn tó wá mú mi ló jẹ́ kí n gbéná wojú wọn. Mi ò mọ̀ pé ọlọ́pàá ni àwọn tó wá mú mi ló jẹ́ kí n gbéná wojú wọn. Portable ló sọ bẹ́ẹ̀. Ẹ túbọ̀ máa ṣí àìbẹ́ ṣe wà lórí ìlà. Tá a bá ti kàròyìn tán, a máa ṣí ojú òpó sílẹ̀ ní o 300 shares tàbí kójú bẹ́ẹ̀ lọ. Ẹ túbọ̀ máa ṣí ẹ̀. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ Habib Òkìkíọlá tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Portable, ó ti ṣàlàyé èrèdí tó fi gbéná wojú àwọn ọlọ́pàá tó gbìyànjú láti fi ṣìkún òfin mú nílé ọtí rẹ̀ kan tó wà nípìnlẹ̀ Ògùn. Ṣáájú ní iléeṣẹ́ ọlọ́pàá náà ti kọ́kọ́ fún Portable ní ọjọ́ 3 péré láti yọjú sí àgọ́ wọn lẹ́yìn tí fídíò bí ibi tí ó ti kọ̀ kí wọ́n mú un bó ṣe fa orí ayélujára ya nígbà tí àwọn ọlọ́pàá lọ bá a tó sì kọ̀ kí wọ́n mú un nígbà tó gborí ayélujára kan. Ìròyìn yìí ní ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ọlọ́pàá ti fi ìwé pe Portable, àmọ́ ó kọ̀ láti dá wọn lóhùn kí wọ́n tó lọ́ọ́ fi ṣìkún òfin mú ní ilé ọtí rẹ̀. Nínú fídíò kan tó tún gba orí ayélujára báyìí níbi tí Portable ti ń sọ níwájú ọ̀gá ọlọ́pàá pé òun kò mọ̀ pé ọlọ́pàá ni àwọn tó wá mú òun ló jẹ́ kí òun wu irúfẹ́ ìwà òun sí wọn. Tí ẹ kò bá gbàgbé, àsìkò tí wọ́n wá mú Portable nílé ọtí rẹ̀ ló kọ̀ jálẹ̀ fún àwọn ọlọ́pàá náà wípé tó sì ń béèrè lọ́wọ́ wọn èrèdí tí wọ́n fi wá mú òun. Ó ní ọmọ ìjọba ni mí, ìjọba ni mò ń bá ṣiṣẹ́, ẹ kò lè wá mú mi, mi ò jalè, mi ò sì pààyàn, kì í ṣe ọ̀nà ìrú ni mo fi kó owó mi jọ. Ẹ̀sùn tó lé ní 6 ni wọ́n wá sọ pé wọ́n ti fi kan Portable báyìí. Wọ́n ní yóò fojú winá òfin nílé ẹjọ́. Ìròyìn kan tó rèé tí mo tún rí gbámú lọ́wọ́ ìsàlẹ̀ tí Fúnmi Àràgbáyé, ìyẹn Nigeria gospel artist, kò burú tó báyìí ní 30 ọdún sẹ́yìn tí mo kọrin pé kí Ọlọ́run kó ṣe kíni. Ìròyìn kan rèé tó jáde tó ní gbajúgbajà òǹkọrin ẹ̀mí ọ̀hún ni tí ó tún jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn olórin ẹ̀mí ní Nàìjíríà, arábìnrin Fúnmi Àràgbáyé, níbi tó ti sọ̀rọ̀ lórí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe le koko, tó sì ti sọ pé kó ti le jù, ìran tó ti rí tipẹ́tipẹ́ nípa Nàìjíríà, ó ní kì í ṣe lónìí. Ó ṣàlàyé wípé àwọn ìṣípayá tí Ọlọ́run fi hàn án àti ìrora tí àwọn ọmọ Nàìjíríà ń ké ní nǹkan bí 30 ọdún ó lé díẹ̀ sẹ́yìn ló ṣe okùnfà orin kan tí òun kọ tó pe àkọlé rẹ̀ ní Ọlọ́run Ìgbàlà. Nínú ọ̀rọ̀ tí ó bá wọn BBC Yorùbá sọ, Fúnmi Àràgbáyé ní àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní 30 ọdún sẹ́yìn tí àwọn èèyàn ìlú tí wọ́n fi ń ké ìbò sí pé ìlú le koko kò ṣeé fi wé mọ́. Ó ní àwọn nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí a lè ṣe àpèjúwe rẹ̀ wípé Àwọn èèyàn wọ́n ń rí ẹran jẹ̀kọ nígbà náà ni o. Ìyẹn ni pé ti 30 ọdún sẹ́yìn ó tún burú ju ti àsìkò yìí lọ. Ìròyìn kan tó rèé tó sọ pé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti afárá Third Mainland Bridge wo ọ̀nà míì tí ó lè gbà láti lè sá fún ìgbòkègbodò ọkọ̀, ìyẹn traffic. Ìjọba ìpínlẹ̀ Èkó la gbọ́ pé wọ́n ti kéde ètò láti darí ìrìnnà ọkọ̀ lórí afárá Third Mainland lọ́jọ́ Àìkú láti bẹ̀rẹ̀ àtúnṣe sí i, kán lè ṣe àtúnṣe sí àwọn apá ibìkan ní orí afárá náà, nítorí pé àwọn àtúnṣe náà ó nílò àtúnṣe ní kíákíá. Kọmíṣánná tó wà fún ìgbòkègbodò ọkọ̀ nípìnlẹ̀ Èkó, Ọ̀mọ̀wé Frederick Ọládẹ̀yìndé, ó ṣàlàyé nínú ìròyìn tó fi léde. Ọládẹ̀yìndé ní àtúnṣe náà yóò bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ sí aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú Sunday. Kọmíṣánná nínú àtẹ̀jáde náà sọ wípé ìgbòkègbodò ọkọ̀ yóò yí padà lórí afárá Third Mainland Bridge láti apá ojú ọ̀nà kan sí apá ojú ọ̀nà mìíràn. Èyí ṣe pàtàkì láti dín súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kù lópòpónà ọ̀hún. Kọmíṣánná tún ní mo tún fẹ́ láti ṣe ìdánilójú fún àwọn ará ìlú pé àjọ ìjọba ìpínlẹ̀ Èkó tó ń ṣàbójútó ìgbòkègbodò ọkọ̀ yóò wà ní àrọ́wọ́tó yín láti darí àwọn ìrìnnà tẹ́ ò fi ní fojú winá wàhálà lójú pópó. Mo sì rọ àwọn tó ń rìn lọ́nà láti máa ní sùúrù, nítorí àwọn ìgbésẹ̀ tí a pèsè sílẹ̀ yóò mú kí òpópónà náà kó wà ní àìléwu fún àwọn tí ó ń rìn ní ojú ọ̀nà náà. Ọ̀làdẹ́yìndé wá fi dá àwọn èèyàn lójú wípé ẹ̀ṣọ́ ojú pópó yóò wà nílẹ̀ láti ṣe àmójútó bí kò ṣe ní sí súnkẹrẹ fàkẹrẹ pẹ̀lú gbogbo àtúnṣe tí à ń fẹ́ ṣe ọ̀hún. Tó ìròyìn kan tó rèé tó tún wà lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ṣé ẹ ti wo ṣíà rẹ? Ṣíàrìn yẹn ti di mélòó? 300 shares là ń lọ o. Ẹ sì túbọ̀ máa ṣíà ẹ̀ torí pé ìròyìn máa dópin láìpẹ́ yìí. Tí ìròyìn bá ti dópin, màá ṣí ojú òpó lẹ̀ níbi tí ẹ̀bùn jíjẹ yóò ti bẹ̀rẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ túbọ̀ máa bá wa bọ̀. Ìròyìn kan tó rèé tí a tún rí gbámú lọ́wọ́ ọ̀sàlẹ̀. Gómìnà Bello Matawalle ti ìpínlẹ̀ Zamfara ó ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ pé wọ́n kópa ńlá nínú bí ó ṣe fi ìdí rẹmi nínú ètò ìdìbò gómìnà tó wáyé láìpẹ́ yìí. Matawalle ti ẹgbẹ́ òṣèlú APC tó lulẹ̀ sọ́wọ́ Dauda Lawal ti ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní ìgbésẹ̀ òun láti gbéná wojú ìjọba àpapọ̀ àti àjọ báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìlànà owó tuntun tí ìjọba gbé kalẹ̀ ló fa bí òun ṣe ní ìjákulẹ̀ nínú ètò ìdìbò. Bello Matawalle, gómìnà Kaduna Nasir El-Rufai àti gómìnà ìpínlẹ̀ Kano Abdullahi Ganduje ló wọ́ ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí bí owó ṣe ṣe sáfẹ́rẹ́ lásìkò tí ìjọba àpapọ̀ tí wọ́n gbé ìlànà owó tuntun kalẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Zamfara, gómìnà ní ṣáájú ètò ìdìbò tí òun ti ń gbọ́ fìrìfìrì pé ìjọba àpapọ̀ fẹ́ fi ìyà jẹ òun, Ganduje àti El-Rufai lórí ìhà tí wọ́n kọ sí ìlànà ìjọba àpapọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn owó náírà. Wọ́n ní èmi, Ganduje àti El-Rufai wọ́n ní a ó rí ìjìyà tó tọ́. Matawalle tẹ̀síwájú wípé gbogbo ibi tí ìdìbò ti wáyé ni àwọn ọmọ ológun wà láti ṣẹ̀rùbà àwọn olùdìbò. Ọjọ́ 3 sì ni ètò ìdìbò gómìnà. Wọ́n rán ọkọ̀ bọ́ọ̀sì akérò kan tó kún fọ́fọ́ pẹ̀lú àwọn ọmọ ológun sí ìpínlẹ̀ Zamfara. Ẹ wo adúrú àwọn ọmọ ológun yẹn, tó bá jẹ́ pé wọ́n fi irú iye yìí ránṣẹ́ sí wa láti kojú ètò ààbò tó mẹ́hẹ ni kò bá dáa o. Ìdí rèé tí ọkùnrin náà ṣe pariwo bí ètò ìdìbò ṣe ń wáyé nípínlẹ̀ Zamfara àti ipa tí ìjọba àpapọ̀ tó kó kò tẹ́ gómìnà Bello Matawalle lọ́rùn. Ó sì sọ̀rọ̀ wípé ipa tí òun kó lásìkò owó náírà tó sáfẹ́rẹ́ òun ló fa wàhálà tó sì ṣe àkóbá fún òun rẹpẹtẹ. Hello? Hello?
Hello, salaam alaikum.
Ẹ jọ kí lẹ gbọ́ tà ń sọ̀rọ̀ lórí ètò náà.
Mo gbọ́ ìròyìn tẹ́
Ẹ ṣáà àti nìkan ẹ pè wá nà ó, àti nìkan ẹ pè wá nà ó, à ń kàròyìn lọ́wọ́ ni nà ó.
Ok, ẹ má
Ìdí tá a ṣe máa ń block àwọn èèyàn kan nìyẹn o. Ìdí tá a ṣe máa ń block àwọn èèyàn kan nìyẹn o. Ẹni ó bá tún ti dánrú ẹ̀ wò, a máa block ẹ̀ ní o. À ń ka ìròyìn lọ́wọ́, à ní kẹ́ ẹ máa fi call, kẹ́ ẹ máa fi distract program. Ẹ̀yin èèyàn, ṣé kinní yẹn ti pé 300 ní? Ọyẹ tó ṣe ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan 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 sí i. Ṣó ti pé 300 ní? Ṣó ti pé 300? Tó bá ti pé 300, ó yá, ẹ jẹ́ kí n mọ̀ kí n lè dá ìròyìn yẹn dúró lápá ibi tí mo kà dé o. Tó bá ti pé 300, ok. Fatima Adéọlá wọn ló ti pé, àríyìnbí Kọ́sìm ló ti pé. Ok. Ó yá, ẹja wá sójú òpó lẹ́ngbà yẹn. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ ti láǹfààní àti pé kẹ́sì má gbàgbé òfin tó wà lórí ètò. Ẹ má pè mí lórí direct call, ẹ má pè mí lórí direct call, WhatsApp call only òun la allow. Ẹ má pè lórí direct call, WhatsApp call only òun la gbà láàyè, WhatsApp call only. Hello, salaam aleykum.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ kúrò lẹ̀.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Orúkọ yín àti ibi tí a ti ń pè wá.
Orúkọ mi ni Abrahamu Abdulrafiu láti ìlú Ìbàdàn.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ fún aláwẹ̀ ní nǹkan, tó bá wù ìkẹyìn náà fún aláwẹ̀ ní nǹkan, ẹ lè pe nọ́mbà mi o, ẹ lè pe nọ́mbà mi o. Ẹ̀yin tó bá wù ìkẹyìn fún aláwẹ̀ ní nǹkan, ẹ lè pe nọ́mbà. Ẹ jọ, ẹ má pè sórí nọ́mbà tẹ́ ẹ pè sí. Ẹ nọ́mbà tá a pè lórí afẹ́fẹ́ ni kẹ́ ẹ lò. Ṣẹ́ gbọ́? Nọ́mbà tá a pè lórí afẹ́fẹ́ ni kẹ́ ẹ pè sí kò ṣe. Ẹ ló sàlámù aleykum.
Wàhálà sàn ká tí mo dá yín lóhùn sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Abrahamu Abdulrafiu lórúkọ mi láti Ìbàdàn sà.
Abdulrahman Abdulrafiu láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́rọ̀ yìí lórí ètò?
Bẹ́ẹ̀ni sà.
Ìròyìn wo lẹ gbọ́ lórí ètò? Ẹ dárúkọ, ẹ sọ ìròyìn méjì tẹ́ gbọ́ fún mi.
Àkọ́kọ́, wọ́n sọ ọ̀rọ̀ Portable wípé ó àwọn ọlọ́pàá pé ó bá àwọn ọlọ́pàá jà, ṣùgbọ́n gbà tó padà mú délé ẹjọ́, ó sọ wípé òun mọ̀ fáwọn ọlọ́pàá ni wọ́n wá sọ́dọ̀ òun. Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n sọ pé lórí Third Mainland Bridge, wọ́n fẹ́ kọ́ afárá ẹ̀mí síbẹ̀ tí mọ́tò máa gbà kọjá, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe láti ọ̀la lọ.
Wọ́n fẹ́ ṣe àtúnṣe sí i.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, báńkì wo lẹ́ ń lò?
Opay ni sà.
Opay lẹ́ ń lò?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ bá mi farabalẹ̀ kẹ ẹ jẹ́ kí n pè sórí Opay.
Ok sà.
Ṣé ẹ fẹ́ kí n pè sórí Opay?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ sọ pé kí n pè, ẹ ní kí n pè sórí Opay.
Ẹ pè sórí Opay.
Ẹ pàká nọ́mbà fún mi.
80
80
59
59
10
10
6493.
6493.
Bẹ́ẹ̀ni.
Abdulrahman Ọlátúbọ̀sún Abdulrafiu.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ fi sínú rọ̀lẹ́ yìí?
Ah, mo rò pé kí n ṣe àṣà tẹ̀wá àti stew ni sà. Ó ti búrẹ́dì mò ń jẹ láti jẹ.
Ṣé Ẹ fẹ́ sè fúnra ara yín ni?
Bẹ́ẹ̀ni sà.
Ráìsì àtẹ̀wà àti stew.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣe ra àwọn ẹja gbígbẹ panla yẹn sórí ẹ̀kẹ́ rarun sínú ẹ̀ wẹ́rẹ́fẹ́rẹ́.
Tó bá débẹ̀ sà.
Tó bá débẹ̀, ráìsì àtẹ̀wà àti stew àti ẹja gbígbẹ yẹn, èló lẹ máa fi manage gẹ́gẹ́ bí bachelor? Tẹ máa jẹ́, tẹ máa gbádùn ni mò ń sọ o.
15 sà.
At least ẹ máa fi 15 manage ẹ̀.
Bẹ́ẹ̀ni, tí wọ́n pé.
Tó máa dùn dáadáa.
Ẹ mo dẹ̀ ní gáàsì náà pẹ̀lú 1 kg, ó jẹ́ 2,000.
Ok, èló ni 1 kg yẹn?
800 ló ń spilẹ̀.
800 plus 15, ó jẹ́ 2,300.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa bá mi wo alert yín, tẹ bá ti rí alert, nǹkan tẹ bá rí mẹ̀kẹ́ ṣàlàyé fún mi. Ẹ má kọ́ tiẹ̀ o, tẹ bá kọ́ tiẹ̀, kí ló máa ṣẹlẹ̀?
Láti wá kọ́ tẹ̀ ẹ máa ẹ ní jẹ́ ẹ ní pé àwọn èèyàn wọlé mọ́, ẹ ní jẹ́ káwọn èèyàn wọlé mọ́. Mi ní kọ́ tiẹ̀.
Kílẹ̀ korúkọ yín?
Abdulrahman Ọlátúbọ̀sún Abdulrafi.
Ẹ̀yin èèyàn, máa sọ Abdulrahman o, ẹ máa sọ Abdulrahman Ọlátúbọ̀sún o. Tó bá ti kọ́ tiẹ̀, kẹ́ ẹ lè máa pariwo ẹ̀ kiri pé Ọlátúbọ̀sún Abdulrahman ló kó bá wa o. Ọ̀ya, ẹ máa wo alert tálàtì bá ti wọlé. Èló la pè ná? 15 plus 800, ó jẹ́ 2,300.
Bẹ́ẹ̀ni sà.
Ok, ẹ máa wo alert yẹn, tálàtì bá ti wọlé, kẹ́ jẹ́ kí n mọ̀.
Ok sà.
Ẹ má kú tẹ́ fi máa rí alert o. Ẹ má kú tẹ́ fi máa rí alert o.
Ok, mo ṣe fẹ́ mo ṣe ní kú.
Ṣé bẹ́ẹ̀ lè wọnú app yẹn àbí?
Ẹ̀rọ náà mo fẹ́ wọ̀ sà.
Ẹ lọ wọnú app yẹn kẹ́ ẹ wò bóyá ẹ máa rí alert yẹn bẹ̀. Kẹ́ ẹ wo owó tẹ́ bá rí bẹ̀, mi fẹ́ sọ fún ara mi.
Mo ti rí 3,000.
Ẹ ti rí 3,000. Ẹ ti rí 3,000. Hello. Ee, call wọn reconnect o. Call yẹn reconnect o. Wọ́n láwọn rí 3,000. Call yẹn dẹ̀ reconnect. Ramadan giveaway náà là ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe darapọ̀ mọ́ wa lẹ́nìí, Ramadan giveaway. Yes, ẹ jẹ́ kí n fún yín ní WhatsApp number o. Ẹ jẹ́ kí n fún yín ní WhatsApp number o. Ẹ jẹ́ kí n fún yín ní WhatsApp number o. WhatsApp number ni mo fẹ́ fún yín yìí o. Ẹ má pe nọ́mbà yẹn lórí direct call o. Ẹ má pè lórí direct call o, WhatsApp nìkan ni o. +233 578 482 980. Ẹ má pe nọ́mbà yẹn direct o, lórí WhatsApp nìkan ni o. +233 578 482 980, +233 578 482 980. Ẹ má pe nọ́mbà yẹn, ẹ má pè lórí direct o. Hello, salamu aleykum.
Aleykum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yẹn àti bíi tẹ́ ẹ ti ń pè wá.
Adébáyọ̀ Ajara. Adébáyọ̀ Ajara.
Adébáyọ̀ Ajára láti bo?
Láti orílẹ̀-èdè Nàìjíríà nípínlẹ̀ Ọ̀yọ́.
Láti bo ní Nàìjíríà?
Orílẹ̀-èdè Nàìjíríà nípínlẹ̀ Ọ̀yọ́.
Ibo nípínlẹ̀ Ọ̀yọ́?
Ìtẹ̀síwájú Ìpàpọ̀.
Ìpàpọ̀.
Lókè Ògùn wa.
Lókè Ògùn, ẹ̀yin tòkè Ògùn, ẹ cheun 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 cheun, ẹ̀yin tòkè Ògùn. Ṣé ń gbàwẹ̀ lókè Ògùn?
Wọ́n ṣàlà ọ̀wẹ̀ o.
Àwẹ̀ Àwẹ̀ yín di mélòó?
Àwẹ̀ di 11 lágbára Ọlọ́run.
Ó di 11 lókè Ògùn.
Bàbá ti sínú.
Ṣé ẹ gbọ́rọ̀ ìta kà?
Mo gbọ́ ròyìn.
Ó yẹ sọ̀rọ̀ ìtẹ́ gbọ́ fún mi.
Ìròyìn àkọ́kọ́ mo gbọ́ nípa pé tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì orílẹ̀-èdè Nàìjíríà sọ pé àwọn fẹ́ dà àwọn máa daṣẹ́lẹ̀ tí ààrẹ tuntun Tinubu tí wọ́n bá ti lè mú ìlérí wọn ṣẹ lórí owó ìrànwọ́ orí epo kúrò.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ẹ tún sọ mí.
Kejì, wọ́n ní ọkọrin Portable ó sọ pé lọ́jọ́ mímú táwọn ọlọ́pàá lọ mú lọ́jọ́ sí pé lòun ò mọ̀ páwọn
ọlọ́pàá ni wọ́n. Ọ̀yá, ẹ pé báǹkì wo lẹ̀ ń lò?
Account number mi First Bank ni, ṣùgbọ́n torí ìdádúró mo fẹ́ lo Opay yìí kò sèmi ni mo ní sá.
Ẹ ṣeun. Ẹ ṣe, inú mi dùn, inú mi dùn fún tẹ̀sán yẹn torí ìdádúró ẹ jákú ló pè. Kí lẹ porúkọ yín?
Adébáyọ̀ Ajára.
Ẹ̀yin èèyàn, Adébáyọ̀ Ajára ló wà lórí ìlà. Tó bá ti kọ́ọ̀tì rẹ̀ báyìí, tá a bá ti stop ètò, ẹ máa pariwo Ajára kiri ni o. Adébáyọ̀ Ajára ni o. Ẹ má kọ́ọ̀tì rẹ̀ o. Adébáyọ̀ Ajára, ẹ má kọ́ọ̀tì rẹ̀ o.
Ọlọ́run ò ní jẹ́ kókó sí o.
Ó yá o, ẹ pàká nọ́mbà.
Account number 90
90
330
30
95
95
59
59
79.
79.
Muftau.
Musa Adémọ́lá Muftau.
Bẹ́ẹ̀ni, ọgbẹ́ ọkọ rẹ ti bẹ́ẹ̀ yẹn.
Ta ló ń jẹ́ Muftau yẹn?
Brọ́dà mi kan ni.
Brọ́dà yín kan ni.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Ajára, kílẹ̀ fẹ́ fi sínú rọ̀lẹ́ yìí?
Ah, ìrẹsì àtẹwà. Abárí chicken sí èmi àti àwọn Abdullahi àti bàbá wọn pẹ̀lú àwọn àbúrò ẹ̀, inshallah.
Ah, kílẹ̀ sọ́ọ̀sì tí ẹ̀yin àti Abdullahi àti bàbá wọn àbí ẹ̀yẹ́ mẹ́rin yá ń kalẹ̀?
Ọlọ́run bá ṣe, ṣùgbọ́n tá a bá rí chicken bí ẹja náà, a máa ń lẹja náà.
Ẹ̀yin mélòó lẹ̀ ń sọ yẹn náà?
Ah, àwa aláwẹ̀, àwa mẹ́ta wá nù wà, ṣùgbọ́n àwa márùn-ún la jẹun.
Mẹ́ta lẹ́yìn tẹ́ yálàwẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wo laláwẹ̀ yẹn?
Ìyá bàbá àti Abdullahi.
Ìyá bàbá.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọmọ mi ọkùnrin kan tó
Ẹ̀ ń sọ̀rọ̀ pé ẹ̀yin àtọkọ yín àtọmọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ fẹ́ ṣe ráìsì àtẹ̀wà.
Agbára Ọlọ́run.
Àti kí tó ni?
Bíi chicken lórí ẹbí, turkey náà sì ni, bó sì jẹja náà ní kátà ti fi sí.
Èló Tó Tó lè fi ni lọ́kàn balẹ̀.
Káwá rí nǹkan tútù tó Orí ẹ̀ lọ. Kẹ́ẹ̀tì mi.
Èló lẹ máa fi ṣe tẹ́ tiẹ̀ máa jẹ́ tẹ́yìn gan mọ̀ pé ẹ jẹun?
Tó tá bá rí bí gbogbo ẹ̀ Nàìjíríà, tá bá rí 3,000 náà, inshallah, Ọlọ́run ó ṣe rọrùn.
Tẹ́ ẹ máa gbádùn ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kókó tì, ẹ máa wo alert yín. Tẹ́ bá ti rí alert, kẹ́ ẹ sọ fún mi.
Náà.
Ẹ tẹ́ bá ti wá rí alert yẹn, kẹ́ ẹ sọ, ẹ kọ́kọ́ sọ fún mi. Lẹ́yìn tẹ́ bá rí alert tán, màá wá ní kẹ́ ẹ wá lọ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣòǹgbọ̀wé ètò yẹn.
Mo ti ń wò ó.
Ẹ máa wò bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá ti rí alert, kẹ́ ẹ jẹ́ kí n mọ̀.
على البصائر والوفاء.
Yes, mo máa dúró fún yín.
لعبد القادر هل رأيتم وهل رأيتم من الأكابر
Ṣé ọ̀pẹ̀ náà wọ́n máa ṣe rádaràda o.
Ẹ farabalẹ̀, ẹ ṣàrà farabalẹ̀ máa wò ó. Mo wà ń bẹ̀, mi ò kánjú. Ẹ farabalẹ̀ máa wò ó.
Farabalẹ̀ o, Fáríbáyọ̀ Ajáro má gba.
Ah, Adébáyọ̀ Ajára, àwọn èèyàn ti kọ́kọ́ yín lẹ̀, ẹ mọ̀ gbọ́dọ̀ fọ́nbù.
Kọ́lé mi ṣe lówó àwọn tó ti fọ́n bù síwájú.
Ẹ ó dáa bẹ́ẹ̀, ẹni ó bá fọ́nbù ẹ, àwọn èèyàn pọ̀ lórí ìlà rẹpẹtẹ tó fẹ́ gbowó sínú.
Ètò tó ń kọ́ ní mímọ̀, tó ń kọ́ ní lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùnlọ́tùn la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀mù ẹ̀rín ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáájú lọ́bẹ̀.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa yẹ̀ wò, ẹ má worry, ẹ farabalẹ̀ yẹ̀ wò.
Mò ń yẹ̀ wò.
Alert yẹn wà very very important.
Mò ń wò bọ̀, kò tí ì wọlé.
Ok, ẹ túbọ̀ máa wò ó torí a gbọ́dọ̀ rí alert yẹn, a gbọ́dọ̀ rí. Ẹ dẹ̀ lẹ́ máa tètè rí sífà alert mẹ́yẹn.
Ló wá ń sàwọn òpè náà báyìí o.
Ah.
Mo nígbàgbọ́ pé lẹ́yìn òní já, ṣùgbọ́n láti má dìlé àwọn èèyàn wa ni mò ń bẹ lọ́wọ́ kọ́lọ́ jẹ́ kí network orí tiwọn náà dúró síbẹ̀.
Ẹ má Tó bá tiẹ̀ já ẹ̀kẹ́ kó báwọn èèyàn ni ṣé ẹ̀gbọ́n yẹn tó rí 3,000, Ọlọ́run bá ṣe bó ṣe dákọ̀, mo ti rí 3,000 ní fóònù ẹ̀ ní kíní yẹn reconnect.
Mi ò tí ì rà láti. Aláàgùrà. Ọlọ́run jẹ́ léyìn ní owó wọlé kó má máa
Ṣe rí kó má cut ní problem, ẹ ṣáà má jẹ́ kó cut.
Kọ́kọ́ àdúrà la oṣù àdúrà la wà yìí.
Ẹ má jẹ́ kó cut o, alert yẹn kẹ́ máa wò ó, ẹ gbọ́dọ̀ rà alert.
Mi ì tí ì rí sà, mo ti ń wò.
Ẹ jájọ wà mẹ́, ẹ ṣáà má kúrò, ó better kẹ́ ẹ ṣì wà ń bẹ̀ ju kẹ́ ẹ wá kúrò lọ. Ẹ̀yin tẹ́ bá ṣe enjoy ni wa, Ramadan give away lórí QH Radio òun lélẹ́yìí, níbi tá a ti ń dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn tí wọ́n ní ká máa ṣàánú fẹ̀yìn èèyàn, níbi tá a ti ń dúpẹ́ lọ́wọ́ Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ, níbi tá a ti ń dúpẹ́ lọ́wọ́ Prince Ọlámilékan Olówù tí wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA House, níbi tá a ti ń dúpẹ́ lọ́wọ́ Alhaji Abana Ọláṣẹ́wò anáwó bíi ẹni tẹ̀wó tó. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ẹ máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní á fún yín lẹ́bùn o. Alhaji Musiliu Ayinde Akínsànyà, wọ́n láwọn nífẹ̀ẹ́ gbogbo múmìnì àti múmìnà, wọ́n ló ṣe pàtàkì, ó ṣe kókó sí àwọn, wọ́n lọ́rọ̀ gbogbo èèyàn jẹ́ àwọn lógún. MC Olúọmọ fún wa lówó, wọ́n ní ká máa pín fún àwọn tó bá ti kù díẹ̀ káàtó fún lásìkò ìṣínú tó. A dúpẹ́ lọ́wọ́ MC Olúọmọ o, ojú òní tì wọ́n, Ọlọ́run ò ní dùn wọ́n ládàá ẹ̀. Bákan náà.
Ó ti mo ti rí alert yẹn o.
Ẹ ti rà láti.
Alhamdulillah.
Èló làdéhùn tá a jọ ṣe?
Bẹ́ẹ̀ ni, 3,000 lọ́jọ́ sàdéhùn sà, bọ̀ 4,000 ni mo rí.
4,000 lẹ́rí ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ wo náà fi send ẹ̀?
Orúkọ yẹn jẹ́.
Ẹ yẹ̀ wò.
Ẹsẹ̀ tún lọ wo orúkọ ni.
Orúkọ àti báǹkì yẹn tó sọ fún mi.
Màá lọ wò ó padà ní, màá lọ wò ó padà ní lórí.
Tó ẹ̀yin èèyàn, bá a ṣe ń sọ lọ, ẹ bá wa kí Prince Ọlámilékan Olówù tí wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA Herbs, OEA Herbs. Prince Ọlámilékan Olówù, ẹ ṣé o, àti Alhaji Ọláṣẹ́wù Abana, anáwó bíi ẹni tẹ́wó. Alhaji Ọláṣẹ́wù Abana, náwó náwó ni wọ́n, nítorí pé kò fẹ́ẹ̀ sẹ́ńtì wọn kì í náwó sí náà tó fi rò pé ní QH Radio lọ́dún yìí wọ́n lọ gbọ́dọ̀ fún wa lówó tá a mọ̀ pé fáwọn oníṣìnú. Ẹ ṣé o, Alhaji Ọláṣẹ́wù Àbànà, adúpẹ́ lọ́wọ́ yín o. Tó ṣe é ti yẹ̀ wò.
Bẹ́ẹ̀ni, Hamsat Quadri ni.
Hamsat Quadri, ọyẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní àfún yín lówó yẹn.
Wọ́n rọ̀ fanu wọn kárí àti Alhaji Musba, Alhaji Musliu Adé Akínsẹ̀yà Àyìndé Olúọmọ.
MC Olúọmọ.
Pẹ̀lú Alhaji Ọláṣẹ́wù Àbànà pẹ̀lú Prince Olówù, mo dúpẹ́ lọ́wọ́ wọn orílẹ̀ àmọ́ inshallah.
Tó ẹ ṣeun, ẹjá tó fẹ́ lómi láàyè, ẹ ṣeun.
على البصائر والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا وهل
Hello, salam aleykum.
Wàlẹ́kùn salam wa rahmatullahi wa barakatuh. Miftaudeen Habibullah ló ń sọ̀rọ̀ láti Ìjẹ̀bú-Òde.
Miftaudeen Abibulai.
Bẹ́ẹ̀ni, láti Ìjẹ̀bú-Òde.
Mo sọ fún yín pé Prince Ọlámilékan Olówù, ọmọ Ìjẹ̀bú Òde ni wọ́n.
Bẹ́ẹ̀ni sà.
Iléeṣẹ́ wọn dẹ̀ ń bẹ, iléeṣẹ́ OEA dẹ̀ ń bẹ níjẹ̀bú Òde.
Bẹ́ẹ̀ni sà.
Mo wá fẹ́ fún yín l'assignment. Mo ti fún ẹnìkan náà jò ní onítọ̀hún ò tí ì fún mi report níjẹ̀bú Òde. Mo fẹ́ kẹ́ ẹ lọ ṣèwádìí ibi tí iléeṣẹ́ OEA wà.
Ẹ bẹ́ẹ̀ni, mo mọ ibi tí iléeṣẹ́ náà wà sà.
Ah, tẹ́ ẹ bá ti mọ, ẹ ti mọ owó nìyẹn. Ẹ mọ ibi tí iléeṣẹ́ OEA wà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ mọ ibi tí iléeṣẹ́ OEA wà.
Bẹ́ẹ̀ni, mo mọ ibi tí iléeṣẹ́ OEA wà sà.
Kí lorúkọ ibi tí iléeṣẹ́ OEA wà níjẹ̀bú Òde?
Iléṣẹ́ ló wà sà.
Iléṣẹ́ ló wà.
Junction Benapan.
Iléṣẹ́ Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ júwe bí iléeṣẹ́ yẹn ṣe rí àtàwọn nǹkan tó wà níwájú táǹbẹ̀ àbí bó ṣe rí.
Náà ibi iléeṣẹ́ yẹn sà.
Bẹ́ẹ̀ ni.
Ibi iwájú tẹ̀, bẹ́ẹ̀ni, tiles ni wọ́n fi ni wọ́n fi síwájú iwájú tiles yẹn.
Yes. Bẹ́ẹ̀ ni.
So nínú ọgbà yẹn, inú ọgbà yẹn, ọgbà kan tó tóbi ni. So ó dà kó máa ń ṣàṣàlátù náà nínú ọgbà yẹn náà sà.
Tá a bá ń bọ̀ láti abẹ́ bíríìjì, tá a bá ń bọ̀ láti abẹ́ bíríìjì lọ́nà títì lọ́nà tá à ń lọ sí iléeṣẹ́ OEA.
Bẹ́ẹ̀ni.
Irú ọ̀dà wo ni wọ́n kun building yẹn gangan?
Building ni ó yí yẹn sà.
Bẹ́ẹ̀ ni.
Tiles ni wọ́n fi ṣe gbogbo ara ẹ̀ sà.
Tiles náà fi ṣe é.
Bẹ́ẹ̀ni sà.
Tá a bá ń bọ̀ láti abẹ́ bíríìjì tá à ń lọ sí iléeṣẹ́ OEA, apá abo ní iléeṣẹ́ OEA wà tá a bá ń bọ̀ láti abẹ́ bíríìjì Ìjẹ̀bú-Òde yẹn?
Tàbá ń bọ̀ láti abẹ́ bíríìjì Lagos Garage, apá ọ̀tún ni sà, right ni sà.
Apá ọ̀tún ló wà.
Right ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ah, iṣẹ́ tí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA tí wọ́n rán mi, mo fẹ́ jẹ́ lẹ́yìn wọn nítorí pé ẹ mọ ibi tí iléeṣẹ́ yẹn gangan wà. Ẹ máa fún yín lówó ọ̀hún, yín sì gbà padà lọ́wọ́ wọn. Máa fún yín lówó yẹn, mo máa fún yín ní ₦10,000.
Allahu Akbar, Allahu Akbar.
Mo máa fún yín ní ₦10,000 lórúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA.
Allahu Akbar.
Ṣe rí bí ẹ ṣe júwe kínní yẹn, èmi náà máa ń wábẹ̀ dáadáa.
Okay sà.
Ẹ̀hẹ́n. Ṣé wàá mọ̀ pé mi ò mọ̀ pé lórí ètò lénìí, mi ò mọ̀ pé máa tiẹ̀ wá pàdé ẹni tó máa gba ìbéèrè yẹn.
Allah.
Ó ti yé yín.